Ìrókìnà غير منعم لما دعا الله داعينا لطاعته كرام الرسل كنا أكرم الأمم بأكرم الرسل كنا أكرم الأمم. مولاي صل وسلم دائما أبدا حبيبك خير الخلق كلهم. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الله. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. A'udhu bi kalimatillahi tammati min sharri ma khalaqa. A'udhu bi kalimatillahi tammati min sharri ma khalaqa. A'udhu bi kalimatillahi tammati min sharri ma khalaqa. Bismillahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis sama'i wa huwa as-sami'ul alim. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, aṣẹ́yìn fún ànábì Muhammad, àlékún kí Ọlọ́run, àlékún gẹ́ Ọlọ́run, Ọlọ́run bá wa mú bá ànábì. Àṣẹ́kùbọ̀ orí àti kẹ́ tá a tọrọ fún ànábì ní ọlọ́mọṣà pín kárí ẹnì kọ̀ọ̀kan wa. Alhamdulillahi rabbil alamin. Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fún Ọlọ́run tán, tá a ṣe ìkẹ́ àtìgẹ̀ fún ànábì Muhammad, gbogbo àwọn tó ń jẹ́ àwọn takọ̀dìmín láwọn àgbàlagbà wa tó ń bẹ níwájú Ọlọ́run, ọlọ́mọṣà bá wa yááfì wọn, bá a forí ṣàlékún àforíjìn rẹ fún wọn, ọlágbára Ọlọ́run, ọlọ́gbọ́ Ọlọ́run, ọlá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ní àárọ̀ yìí, àkọ́kọ́ tí a kọ́kọ́ ṣe kí n tó máa lọ nú ọ̀rọ̀, òun náà ni wípé a dúpẹ́ fún gbogbo àwọn onínúure tí wọ́n dúró tì wá. Allahu akbar. Kí n kọ́kọ́ gbé látòrí bàbá wa ọlọ́lá wa ọba ìlú Ìlọrin, Ṣéèkù Ṣéèkù Ṣéèkù, wallahu yasimuka minan nas, la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn náà, bàbá wa ìmáàmù àgbà fún ìlú Ìlọrin, bàbá wa Muhammad al-Bashir AOON, bàbá Muhammad al-Bashir bin Salih OON, ad-Doktor Muhammad al-Bashir Muhammad Salih OON, ọlọ́mùbá sàlékún dáadáa wọn. La ilaha illallah wala Muhammadu Rasulullahi sallallahu alaihi wasallam. Then bàbá wa àgbà, bàbá wa àgbà, bàbá wa àgbà, bàbá wa khalifa wa ní Sàkámà tòní, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìdúró wọn tán yányán lánàá òun, tó bá jẹ́ pé àwọn ará bí àwọn ń sá kábàárí wọn ni, tán bá rí wọn lánàá ni. Ìdí mi sọ pé Sàkámà mọ́ borúkọ ẹbí yín jẹ́, ẹbí yín ò rán ní tó ń ṣe yìí, kò bá wá mọ̀ lánàá pé àà ní tí wọ́n táwọn ẹbí ń ṣe yìí, wọ́n dúró tán yányán ni. Wọ́n rí i pé ní iṣẹ́ àwọn ni mo gbé lọ́wọ́. Ọlọ́run bá wa ṣe dáadáa fún bàbá wa àgbà, bàbá wa ní Sàkámà tòní, Fọdílàtù Sheikh Murtado Muhammadu Awwal Aduagba Asakama. Ọlọ́run bá wa san yín lẹ́san olóore. Bákan náà, bàbá wa àgbà, ọkùnrin ogun ni ìyẹn ẹni tí lọbẹ̀, ẹni tí lọbẹ̀ ibi tí ń lọ ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń pè wá. Iṣẹ́ bàbá wa Mudirul Markaz látọ̀dọ̀ bàbá wa Abdulkadir onílé márùn-ún, àwọn náà wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Bákan náà, Dr. Ọláòtí, bàbá wa Mudiru Harun Rasheed, gbogbo àwọn àgbààgbà fà tí ń lè kà tán. Allahu Akbar, tí ń lè kà tán, wàláhì mi lè korúkọ wọn tán. Gbogbo wọn mo kí wọn, ọlọ́mọ sábà dúpẹ́ fún wọn. La ilaha illallah. Bákan náà, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa láti diaspora tẹ́ ẹ pè wá.
Tẹ́ jẹ́ olólùfẹ́ wa láti diaspora, tẹ́ pè wá, tẹ́ pè wá, Ọlọ́run mọ́sà bá wa san yín lẹ́san rẹ̀. La ilaha illallah, ọlá Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Bákan náà, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ wà nílùú Nàìjíríà ń bí báyìí, tí ń kárí gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá àtàwọn ọmọ Yorùbá tí ń gbé nílẹ̀ Haúsá, àtẹ̀yin tẹ́ ń gbé nílẹ̀ Ìgbò, àwọn tó pè mí láti Delta State, láti Delta, àwọn tó pè mí láti Anambra tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, àwọn tó pè mí láti Port Harcourt, gbogbo miss call tí mo bá, wọ́n tún padà ń tún mi pè lálẹ́ kí n tó sùn lánàá gan, aago 2 òru kọjá pẹ̀lú receive call. Bẹ́ẹ̀ bákan náà, gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n ń gbé ní north ilẹ̀ Haúsá tá a mọ̀ sí Northern Nigeria, a dúpẹ́ fún yín o. Ọlọ́run mọ́sà bá wa san yín lẹ́san rẹ̀. Gbogbo ọmọ Yorùbá tó wá ń support wa nílẹ̀ Yorùbá ní nílùú Èkó, ní Ọ̀yọ́, Lagos State káàkiri, Ọ̀yọ́ State kárí káàkiri, Ọ̀ṣun State káàkiri, Ondo State káàkiri, Èkìtì State káàkiri, àti gbogbo tí ń jẹ́ àti Ogun State àtọ̀ṣun, gbogbo ẹ̀ lápapọ̀ tí ń jẹ́ ilẹ̀ Yorùbá. Allahu Akbar. Mo kí yín o, Ọlọ́run mọ́sà bá kí yín, Ọlọ́run bá san yín lẹ́san rẹ̀. Ká kọ́kọ́ fi eléyìí hùn ká fi wọlé náà. Gbogbo ẹ̀yin tí ẹ wà lórí program yìí, ẹ bá mi share program yìí, ẹ bá mi share program yìí dáadáa. So ti yé, ẹ bá mi share program yìí dáadáa. Mo fẹ́ kẹ́ ẹ bá ń share program yìí dáadáa. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní àárọ̀ yìí náà, ó wà very very important. Kí ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí? Òun náà ni wípé àwọn tí wọ́n ń bá ń sáká yìí, ẹ dákun, mú táìpù ni o, tí wọ́n ń bá bẹ̀bẹ̀, tí wọ́n sọ pé àṣejù ẹ̀yin Ògo Ìlọrin náà pọ̀, àṣejù yín náà pọ̀. Ó dá wa lójú nísìnyí wípé gbogbo wọn ó ti máa wo nísìnyí pé ha, àṣọ lórí burúkú làwọn ń bá bẹ̀bẹ̀. Ẹlòmíín rí wa bí aláṣejù, ẹlòmíín rí wa bí fẹ́ gba nǹkan míì bẹ́ẹ̀ ni. Walillahi alhamd. In tó hàn sáwa táwa ti mọ̀ látara tírípù kèé tó lè, Ọlọ́run ti ní kó padà hàn sẹ́yìn náà nísìn. Ẹnìyẹn ní evil, ó ní evil, evil act, ó ní evil agenda. Ó ti hàn nísìn wípé eléyìí nísìn kìí sọ̀rọ̀ pé ọ̀rọ̀ Islam mọ́kọ́ yìí. Sótìyé ṣé àwùjọ àwọn olóríire original eléyìí sóun ni ohun tí ẹ̀ ní tó fi sálámà tó bá jáàmọ́ ní ọ̀tọ̀ ni tó máa fi péèjì ń ṣe yàn. Àbáwá fọlọ́ ń sọ, mo ti dárúkọ yín níbi program alẹ́ àná. Gbogbo yín gan ti padà mọ̀ wípé eléyìí ṣe alùsùnà, agenda rẹ̀ yàtọ̀ sí ti ní kálukú náà fi rọra jápa fún un. So alhamdulillahi, ọba tí ò jẹ́ ẹgbẹ́ lórí ibú tó kò ní ṣe yín lórí burúkú láyé yín o. La ilaha illallah ọlá Muhammadu rasulullahi sallallahu alayhi wa sallam. Naam, ẹ dákẹ́ bá mi share program yìí, mo fà ná bíbẹ̀ yín. Mo fẹ́ káwọn èèyàn wọlé dáadáa, mo fẹ́ kí àwọn èèyàn kí wọ́n wọlé dáadáa sórí program yìí. Kí ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí? Òun náà ni àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní alẹ́ àná nígbà tí mo jáde kúrò lórí program pẹ̀lú àwọn calls tí mo gbà. Àkọ́kọ́ náà nínú calls tí mo gbà, òun ni wípé ó ti hàn sáwọn èèyàn wípé ẹni tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí tó jẹ́ Ísáká yìí tó gbé tó ní wọ́n wá gbé wa, ẹni yẹn ó ẹ dákẹ́ jẹ́ n receive call yìí náà. So Gbogbo ẹni tí a ń sọ̀rọ̀ rẹ̀ yìí, àwọn èèyàn tó mọ̀ tán yányán tí wọ́n ti jọ ṣe pọ̀ rí, wọ́n wá já wa sí wípé ha olórí ibú lẹni tẹ́ ń bá ta yìí, àmọ́ kò sí bó ti lè wù kó yọ olórí ibú rẹ̀ tó, èmi gbọ́ ni o, Ọlọ́run sì mọ̀ mú wa. Wàláhì sùmọ́bì láì làázìm, kò lè jẹ́ lọ, kò lè jẹ́ lọ. Tí ó bá jẹ́ lọ ní èyí tí wọ́n plan lánàá yẹn without phone lọ́wọ́ mi, ó yẹ kó jẹ́ lọ ni. Wàláhì mi wọ́n jẹ́ kí n mú fóònù tí mo fi dé correctional center tí wọ́n gbé mi lọ direct, wọn ò jẹ́ kí n mú fóònù débẹ̀. Within 5 minutes tí mo débẹ̀, kódà àwọn tí béèrè kankan lọ́wọ́ mi lẹ́yìn pé mo kàn rí pé àwọn èèyàn kan wá ń kí mi pé, "Ah, salaam alaikum Sheikh Saka." Wọn gbogbo àwọn èèyàn kan wá ń kí mi láwọn officers kan kí mi, tẹ́mi ò tẹ̀ tún mọ̀ wípé Ọlọ́run ṣàánú débẹ̀ òun pé ayé mọ̀ wá débẹ̀. Wọ́n kàn kí mi, "Ah, bó lórí ní kankan, bó ṣe rí ni, bó ṣe rí ni, bó ṣe rí ni." Wọ́n sì ní ìwé jẹ́yàn ó pè ń bẹ̀. Èmi ò mọ bí Àdìó ṣe bó ṣe gba call pé mo wà ń bẹ̀ wọn o. Ní tí mo kàn rí náà ni wípé kò pẹ́ bí báyìí, mo sì rí pé ọ̀dà wa wípé wọ́n ní kí wọ́n rí provision case yẹn, àbíbò ni wọ́n ń pè mí, rántí bí wọ́n ṣe lo òyìnbó yẹn mọ́ lọ́hùn. So lọ́lọ́run fi ṣàánú láti wọ́n sì tún ní àmọ́ bọ̀ wálé. Walillahi alhamd. Ẹni ìrìn àjò àná yẹn, mo rí i pé Ọlọ́run fẹ́ kí n lọ mọ ibẹ̀ yẹn ni, Ọlọ́run fẹ́ kí n lọ mọ ibẹ̀ ni. Níjọ́ tí ọkùnrin táwọn yóò bá sì sun ẹ̀wọ̀n tiẹ̀, àtúníjó òní jẹ́rú ẹ̀wọ̀n ibẹ̀ òun ni ó sùn. Wàláì Gàmbàrí Olúwaṣínà, ẹ ṣeun jàre, nǹkan ju nǹkan lọ ni, nǹkan ju nǹkan lọ. La yastawi asahabu nari wa asahabul janna, asahabul jannati humul faizun, asahabul jannati humul faizun. Ọmọ àlìjánà ni ó jèrè, ọmọ náà ò lè jèrè, ọmọ náà ò lè jèrè. Lánàá àwọn èèyàn pè mí gan, ẹni kálukú mú mọ̀ràn wá, àdúpẹ́. Ẹ wo program lánàá ni Mọ́gàjí, wọ́n arrest mi, wọ́n ní mo ní warrant of arrest tí mọ̀ nípa rẹ̀ láti kóòtù. Immediately náà, warrant of prison ó sì tún tẹ̀lé, wọ́n mú méjì dánilẹ̀ kan náà. Èyí tó wọ́n àkọ́kọ́ gbé mi lọ kóòtù náà, wọn ò gbé mi lọ kóòtù náà, correctional yẹn ni wọ́n gbé mi lọ direct. Correctional yẹn tí mo wà, tí àwọn bàbá ń Bàrígà, bàbá ń Sàkámọ̀ tèmi, bàbá Khalifa, táwọn ti ń sáré kí ngbà tí wọ́n ti contact ara wọn lẹ́yìn ìgbà tí bàbá ń Bàrígà ti gbọ́ ni wọ́n ti padà rí wípé wọ́n lọ police headquarter, wọ́n rí pé àwọn tó wá mú mi gan wọn ò report sí police headquarter. Wàláì Kamaldeen Yusuf, ẹ má bínú, oore pàápín oore Ọlọ́run ṣoore fún wa púpọ̀. Wàláì Ọlọ́run ṣe oore fún wa púpọ̀. Kí ló jẹ́ sọ pé Ọlọ́run ṣoore fún wa ni pé ọ̀tọ̀ ní táwọn ẹni yìí plan, ọ̀tọ̀ ní tí wọ́n plan. Ọlọ́run wá dójú tì wọ́n. Tí wọ́n bá mọ̀ ni wọ́n bá mọ̀ sí eléyìí, kódà kò bá sì máa gbé champion lọ, torí àwọn èèyàn rò pé ó tó nǹkan, ó wé gan ni. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, owó wọgbó, personality rẹ̀ lulẹ̀. So àsìkò tiẹ̀ tó nǹkan, àsìkò jù bíntín báyìí lọ. Wàláì nínú ayé mi yìí gan, mo ní personality tó high ju tiẹ̀ lọ, but àwọn òṣìkà kan ń gbé nínú òkùnkùn tàfà sínú ìmọ́lẹ̀ tí wọ́n ń support ẹ̀, tí wọ́n ní support lórí Ìlọrin. Olówó kan ńláńlá kan ń bẹ lẹ́yìn rẹ̀ tí ó fẹ́ tákù lọrin, tó fẹ́ tí ń sọ̀tẹ̀ lọrin, tí ń sọ̀tà lọrin. Òun ló rí ẹni yẹn gẹ́gẹ́ bí, òun ló rí ẹni tá à ń sọ yìí gẹ́gẹ́ bí mẹ̀sáyà tóun lè lò láti máa fi lálàsí Ìlọrin.
Olówó yẹn ní kó owó fún un ló jẹ́ ẹ̀mí rẹ̀ balẹ̀, ẹ̀mí rẹ̀ balẹ̀ lérí pé òun ó máa ná owó. Ẹ rí wípé mo ti gbé account number Ògo Ìlọrin sí ojú péjì yìí. Bàbá Bariga ó yà bínú ni wọ́n bínú lónìí. A gbọ́dọ̀ dá ọ̀rọ̀ yìí dá Bàbá Bariga mọ́. Ẹ ṣeun gan, afáwọn Ádámù Àyìnlá. Wàláì, a gbọ́dọ̀ dá ọ̀rọ̀ yìí dá Bàbá Bariga mọ́, because olówó tí ń náwó fún ẹni yìí, a padà mọ̀, a ti mọ̀, a ti morúkọ ẹ̀, a sì ti mọ èèmọ̀ ẹni yẹn lérí Ìlọrin ni. Òun ní wá sponsor ẹni tá à ń wí wípé kó máa bà àwọn àfáà Ìlọrin lórúkọ jẹ́, kó máa bú ọba Ìlọrin, kó máa bú mọ́mọ́ àgbà Ìlọrin, kó máa bú àwọn Amirul Jaish, kó máa bú àfáà Buhari ọmọ Musa àti gbogbo àwọn àfáà ńláńláńláńlá nílọrin. Ẹni ẹni ṣiṣẹ́ yẹn. So ìlọ́jà kọkàn rẹ̀ balẹ̀, kìí ṣe pé lówó fake life nílò, wọ́n ń fún lówó yẹn láti máa lò ó. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, Ìlọrin ò wá rí sí ọ̀rọ̀ olówó náà. Èyí tí ò bá ti yí padà, tí ò jáwọ́ lérí ọ̀rọ̀ ẹni yìí, yóò wá fowó pìtàn, yóò fowó pìtàn, because owó téèyàn bá ti fi ń takò tọlọ́hun, àá Allahumma àti mísí aláàmúwálì yìí, yóò wá padà ṣẹlẹ̀ lérí owó ẹni òun, yóò padà wá tọrọ jẹ gbẹ̀yìn ayé rẹ̀ ni. Tó bá jẹ́ pé lérí ọ̀rọ̀ yín sákáì ló fẹ́ máa lò fún Ìlọrin láti máa sponsor rẹ̀, yóò padà fowó pìtàn pẹ̀lú ògo Ọlọ́run. Àfi tó bá jáwọ́ lérí ọ̀rọ̀ rẹ̀ nìkan ló kù, lọ́rọ̀ rẹ̀ ò ní rí bẹ́ẹ̀. Àmọ́ àwọn tó ti ní owó ní àná tí wọ́n ṣiṣẹ́ ní Central Bank, tó jẹ́ pé owó wọn gan wọn ò ná lérí àbòsí, lérí tọlọ́run ni wọ́n ná sí. Ẹ dákun, ẹ jẹ́ ń gbé kọ́ọ̀lù bàbá wa àgbà, àwọn ará àwọn àgbà fáà kan nílọrin ní pè mí. So ìyẹn gangan ló mú mi wípé, ah, ókè, tá a bá sọ pé ẹja gbowó, ẹja gbowó, Bàbá Bariga ò ní rárá, àfàsàkámọ, ẹ mọ́ gbé kíní sórí page, ẹ mọ́ gbé account number síbẹ̀, àwọn èèyàn rò pé torí owó la fi ń ṣe kíní ni. But owó tí Bàbá Bariga ná yìí ń pọ̀, ara ń kan mí. Ń bọ̀ wá Kamaldeen Yusuf, ń bọ̀ orí rẹ̀ padà. Ara owó yẹn ń kan èmi. Ó dàbí Bàbá Bariga ó bá bínú ni wọ́n bínú. Account number tẹ́ rí, ẹ̀rí pé kì í so ọkọ̀ mi ló wà ń bẹ̀, ẹ̀rí pé kì í sorúkọ Bàbá Bariga ló wà ń bẹ̀. So ti yé, Association of Son and Daughter of Ìlọrin Emirates, so ti yé, òun ló wà ń bẹ̀. Ẹ̀yin èèyàn tọ́lọ̀ ń kẹ́, tọ́lọ̀ ń ṣàánú, ẹ fowó síbẹ̀, ẹ fi owó sí ibi àkáǹtì yẹn. A fẹ́ ṣe case yìí, a fẹ́ wọlé sí case yìí fully, a fẹ́ wọlé sí case yìí fully. Ọ̀tọ̀ lọ́wọ́ tá a fi ń mú tẹ́lẹ̀, ọ̀tọ̀ lójú tá a fi ń wò tẹ́lẹ̀, ó ti yí padà. Confam ni mo ń sọ fún yìí, torí wípé ọ̀rọ̀ yìí, nígbà tí ó ti di wípé àwọn èèyàn ti ń wá lábẹ́lẹ̀ pé ẹ dákun, ẹ yọ̀ǹda ọkùnrin yìí, ẹ dákun, ẹ yọ̀ǹda rẹ̀, wọ́n kàn wá rí yín lálàsejù ni. Wallahi summa billahi al-azim, ó kàn ní kankan tá à ń retí nínú kẹ́límà rẹ̀ kọ́rọ̀ yóò fi yanjú. A kàn retí kíní kan nínú kẹ́límà rẹ̀ kọ́rọ̀ kan fi yanjú, àmọ́ Ọlọ́run ò kọ́ ọmọ ṣe. Ẹni Ọlọ́run bá ti kádàrá àgbákò fún, tó ti yé, yóò ṣàgbákò. Ẹni Ọlọ́run bá kádàrá oríire fún, yóò ṣoríire. Àwọn olólùfẹ́ ẹni yìí fẹ́ oríire fún, ṣùgbọ́n Ọlọ́run ti kádàrá àgbákò fún. Waheed Waheed, wọ́n fún ọ ní one more chance. Lẹ́yìn eléyìí, máa block ẹ pẹ̀lú ògo Ọlọ́run.
Ó dàbí pé Ọlọ́run ò bọ́n ní làákàyè ni tí èèyàn máa fi ń gbọ́ ọ̀rọ̀. Ọlọ́run ò bùn ọ ní làákàyè, Waheed Waheed, Ọlọ́run ò bùn ní làákàyè tí èèyàn máa fi ń ronú. Tó bá yẹ pé Ọlọ́run bùn ọ ni, ọ̀rọ̀ tó ń kọ yẹn pé jálàbílẹ̀ ń jà fún, oríire ò pé, gbó ló ti jọra wọn. Kẹ́límọ̀ yẹn pé jálàbí ló ń jà fún, orí ó sọ pé oríire ò pé. Kí ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni wípé èmi tó rí lọ wádìí mi dáadáa, rókíà ni mo máa ń ṣe fún èèyàn. Èyí tí mo sì bá lọ́wọ́ àwọn tó bí mi ni káwọn èèyàn sọ pé àwọn ní ṣòro kan ní ó yá ike Súrátù Yásìn fún kọ́lọ́hún sì bí àbùkátà rẹ̀. Sóyè iṣẹ́ táwọn máa ń ṣe nu. Ìyún wa kọ́ la gbé wá bíbà yìí. Ọ̀rọ̀ tá à ń sọ yìí kò jọ mọ́rọ̀ jálàbí. Tó ti yé báwọn? Ọlọ́run ò bún ní làákàyè. Tó ti yé? So nídìí eléyìí, jẹ́ kí n sá ọ ní blocking. Ẹ jẹ́ kí n sá Waheed Waheed ní blocking. Kó lè má distract ẹ̀yin èèyàn. Yìí fẹ́ kẹ́ ẹ máa bú ní abẹ́ comment. Ẹ jẹ́ n sá ní blocking. Tí báyìí sì fún ọ ní blocking nísìnyí, lágbára Ọlọ́run, gbogbo orí ayé rẹ ó ti block náà nù. Àfi tó bá yẹ pé n tó ń sọ òun, àfi tó bá jòdòdó ní lókù. Tó ti yé báwọn? Waheed Waheed, ẹ bá ń wá, ó ti sáré sún sókè. Ẹnìkan lọ bá ń comment sí ọ̀rọ̀ rẹ̀ kó lè tún gbé wá. Kí n sá ní blocking báwọn. Ó kọ ẹnìkan tí ń retí kó wọlé, kí n sá òun náà ní blocking. Truth shall be told yẹn pẹ̀lú ògùn Ọlọ́run. Òun náà tó bá ti wá bí tó bá ti wí ìkú yìí báyìí, àrímọ rẹ̀ nu. Ẹ jẹ́ n receive call yín náà, ọ̀kan náà àfọ àwa ní pè. Mo ti ban Waheed Waheed, mo ti ban rẹ̀. So ń béèrè pé iṣẹ́ kí ni ń ṣe, iṣẹ́ ń yanjú ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ni. So nídìí eléyìí, account number tí mo gbé síbẹ̀ hùn, ẹ fowó síbẹ̀, owó tèmi kọ́, orúkọ mi ló wà ń bẹ̀, orúkọ bàbá Bariga kọ́ ló wà ń bẹ̀, orúkọ ẹnìkan kan kọ́. Association ni, Association of Sons and Daughters of Ilorin Emirate, òun ló wà ń bẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá, tẹ́ ń sọ fún mi wípé Bàbá Sàkámọ̀, ó yẹ ká ní tá a fi dá sí kinní yìí, àsìkò rẹ̀ rí. Tá a bá rí nísìn, yóò dùn mọ́ wa. Tó bá yẹ pé létà náà lẹ́ẹ̀bà máa bá wa fi sí pẹ̀lú ògo Ọlọ́run, inshallah. Inshallah, I will try to see you and Afa Aribidesi pẹ̀lú ògo Ọlọ́run. Tẹ́ bá ti ráríbidesi, ẹ ti rí mi, ẹ bá ti rí mi, ẹ ti ráríbidesi pẹ̀lú ògo Ọlọ́run. Àjọ máa ń wà ní gbogbo ìgbà náà. So kí ni mo fẹ́ lò ní wípé ẹni tí ń sponsor ẹni yìí, àwọn apá kan sọ fún wa wípé ẹni òun pé kò òun ò mọ̀, wọ́n ní kí n sábà wo social media, òun rò pé òun support súnà ni, àmọ́ wọ́n ti wá wí fún un báyìí. Ṣé wọn pé ẹ̀ṣẹ̀ tẹ́yìn ò bá mọ̀ ń pa rẹ̀, Ọlọ́run yìí fìyà rẹ̀ jẹ́yàn. Gbogbo èyí tí ó mọ̀ láti jẹ́ yùn, àwa náà dárí rẹ̀ jìn. Àmọ́ nísìsiyìí tó ti mọ̀ yìí, tí ò bá jáwọ́ à ń fún ẹnu, kódà tó bá fún, kódà tó bá jẹ́ ₦1,000 ló bá fún tó lò against intanṣe yìí, pẹ̀lú ògùn Ọlọ́run, 10 million Ọlọ́run ó fi gbà kúrò lọ́wọ́ ẹni tó fún ní owó. Àlùbáríkọ̀lá la ilaha illallah. So ibi tí ọ̀rọ̀ dé nísìn òun nù. Ẹni yìí, àwọn tí wọ́n ń pè wípé ẹ dákun ẹni yìí, ẹ má jẹ́ ó sọ wá lẹ́nu. Àwọn kan tí ń sọ wípé ọ̀rọ̀ rẹ̀ pé àṣejù ti fẹ́ wọ̀ ọ́, wípé sáà ní nǹkan míì tá a fẹ́ gbà ń bẹ̀ ni. Àwa mọ̀ wípé àwọn tí wọ́n ń pè wọn, àwa mọ̀ pé kò hàn sí wọn bí irú ẹni yìí ṣe jẹ́, wọn kò hàn sí wọn bí ẹni yìí ṣe jẹ́.
Kò hàn sí wọn irú èèyàn wo ni, tó sì ti hàn sáwà wípé irú èèyàn báyìí ni. Ó tiẹ̀ ti hàn sí bàbá wa kí ó gba góòdù ti pẹ́ àti àbá wa Zakiru ọ̀kan lọ́mọ wípé ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ẹ gbọ́ àṣà tí bàbá wa Akéwùgbà Gold dání, bàbá ní tírípù kí n tó lè. Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ ni. Ẹ dákun, àwọn Ọ̀yọ́ ṣe máa ń mọ ọ̀rọ̀ sọ báyìí náà. Ẹ̀rù ará Ọ̀yọ́ a máa bà mí pẹ̀lú Yorùbá sísọ, àmọ́ òun kò tiẹ̀ gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀. Orísun Yorùbá ni wọ́n. Àmọ́ ọ̀tọ̀ ní kéèyàn ní èdè, ọ̀tọ̀ ní kí Ọlọ́run wá fún èèyàn ní ikímọ̀. Ọlọ́run fún Ọ̀yọ́ ní ikímọ̀. Bó rí bẹ́ẹ̀ bí ò rí bẹ́ẹ̀, ẹ wo ọ̀rọ̀ tí bàbá Akéwùgbà Gold sọ wípé tírípù kan èyí tó lé. Ó tún fi sáré lo chance àná ẹ̀ fi mí pawó. Ó tún fi bọ́ sórí social media. Ó ní wọ́n ti arrest Abbas Akamo, from there to court, from court to prison. Ó ti wà ní prison pẹ̀lú ògùn Ọlọ́run. Prison tó fẹnu pé òun lágbára Ọlọ́run, ìwọ ló wọ̀. Ó tẹ̀ ti wà ńlẹ̀ fún ọ ni, àwọn ti wà ńlẹ̀ fún ọ tó ṣú ọ ni. Ntọ́ lè fi tàn mí náà ni wọ́n fi tàn mí lánàá òun. Ẹ ti lo owó ẹ, kò work. Ẹ ti lo obìnrin, kò work. Tó ti yé, ẹ ti lo bí business tí mo ń ṣe, kò work. Ọmọ èèyàn tó rán sí mi ní kán máa béèrè wípé ṣé mo lè bá wọn get àgbò. Ọmọ èèyàn tó rán sí mi ni, tó sì jẹ́ pé business tí mo ń ṣe nìyẹn tòótọ́. Wọ́n sọ pé ẹ dákun, ẹ ṣe lè bá wa get àgbò. Ọmọ èèyàn tó ti pè mí ni pé àwọn fẹ́ dá agric, àwọn fẹ́ ní farm, àwọn fẹ́ ra àwọn àgbò, pé báwo ni mo ṣe lè bá wọn get ẹ̀ nígbà tí ìní gbà yín. Tí wọ́n bá sì pè mí ní tí mò ń sọ fún wọn nígbà tí ẹ pàṣípò léyà nìkan mò ń tà, mo ní mi ta ẹran báwọn pé àsìkò léyà ni mo máa ń ta ẹran o. Àmọ́ tẹ́ ẹ bá fẹ́ rà, tẹ́ ẹ fẹ́ kí n bá yín rà, mo lè bá yín lọ nú ọjà tí ń bá yín ra ẹran tí kò ránṣẹ́ sí yín. Wìdí ó pé tẹ́mi náà bá rà sótíyé, bó ṣe lè lókan, èmi náà fi kún pẹ̀lú èèmù bẹ́ẹ̀ nù. Wọ́n á bẹ̀rẹ̀ pé èló ni mẹ́, èló lẹ́ran márùn-ún, èló lẹ́ran mẹ́fà. Máa sọ fún wọn pé ẹ̀yin lè sọ iye ẹran fún yín, ó di tí n bá dọ́jà, iye tán bá pè náà ní sọ fún yín. So nídìí eléyìí, ẹ ti lo bí business yẹn, kò work. Ẹ ti lo bí obìnrin, kò work. Kò sì ní work lágbára Ọlọ́run. Tọ́lá àwọn eégún gùnkùgùn, àìgùn ìgùnkùgùn ní tó bá mú wa sọ pé ọmọ kan wá ọlọ́mọge, bóyá ṣe tán afẹ́fẹ́ ìyàwó ni. Àmọ́ pé wá ẹ̀yìn jábọ̀ sùn tó wà lọ lò against wa, Ọlọ́run níjà lè ṣe. Abẹ́ Ọlọ́run kọ́lọ́mọjà lè ṣe. Suleiman Abiodun Òjó, ẹṣin ẹkúṣẹ́ ládá. Ẹ bá ń ṣe àprógámù yìí kó pọ̀ dáadáa. Wọ́n ti lo ibi jálàbí Abazakama, ẹjọ́ ó rẹ nìkan ni afẹ́kẹ́ bá tọ́jú rẹ̀. Ẹ dákun, èló lẹ máa gbà? Èèyàn ṣe máa béèrè iye téèyàn ó gbà lérí ẹni tí téèyàn ò rí. Àtàwọn ọ̀nà àlùmọ̀kọ́rọ́ kọ́rọ́ kọ́rọ́ ìmì náà wọ́n ti lò ó, kò work. Ní tí wọ́n wá lò lánàá ni wípé mo wà lójú agbo fìdáù fún ẹ̀yin tẹ́ ti gbọ́ tẹ́lẹ̀. Ẹ dákẹ́, share program yìí, kò tí ì rìn, kò tí ì rìn rárá. Ẹ bá ń share rẹ̀. Nígbà tí yẹn wà lójú agbo fìdáù tó wá sọ pé sàlámù alaykum, ẹjọ́ mo fẹ́ rí yín. Àá gẹ́gẹ́ bí alápọ̀nlé èèyàn tí èé fojú di ẹ̀dá ẹgbẹ́, mo dẹ̀ lọ bẹ́ẹ̀ nìyẹn. Mo ní ẹ̀rọ àṣà. Ó ní ẹ dákun, sẹ́yìn lẹ́ni mọ́tò tó wà níta yẹn, ash colour? Mo ní bẹ́ẹ̀ ni, mọ́tò tá a gbé wá níbi program náà nù. Ó ní ẹjọ́ ọmọ òun kan kọlù, ọmọ òun kan wa mọ́tò wà wàkùwà, so ó kọlù mọ́tò yín. So àwọn wá béèrè pé ta ló ní káwọn máa lọ bẹ́ẹ̀, káwọn lè ṣàtúnṣe rẹ̀, wípé wọ́n á ní ibi ìbà ilẹ̀ wà. Ẹ dákun, ẹ wá wò. Mọ̀nà colour wo? Ó ní ash colour. Mo ní mọ́tò mi ash colour ní tòótọ́, ẹ já wò. Mọ́tò ọkọ nígbà tẹ́ ti sọmọlúwàbí òun bí àtúnṣe náà ni ẹ máa lọ. Ó ní no, kí n já débẹ̀ ká wò.
Nítorí fi gbé mi nu ọ̀rọ̀ pé bóyá ojú kòkòrò ni wọ́n fi gbé mi kọ́. Mo jìjà dúkì nǹkan mi má bàjẹ́. Ẹ ṣeun Abíọ́dún Òjó, ẹ ṣe à program yìí dáadáa, torí pé ó tún lè yá òkan ní kíní kan làwọn fi tàn án. Rárá o, rárá, rárá àti rárá. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin mi àtàwọn ọlọ́pàá ká tó dọ̀hùn, ìyẹn màá sì màá kíìpù ẹ̀ ná. Àmọ́ àá ọjà yìí yóò kárí ilé, yóò kárí oko. Gbogbo ẹni tó lọ́wọ́ lérí evil evil act tó ṣẹlẹ̀ yẹn, yóò kárí ilé, yóò kárí oko. Ṣàgbọ́mọ̀ tí wọ́n wá sórí program yìí ti pẹ́ tí mo máa ń sọ wípé ẹ̀yin èèyàn, ẹni tí wọ́n máa ń lò fáwọn èèyàn, tí wọ́n máa ń lò fáwọn ẹlòmíì yẹn, kò lè work lọ́dọ̀ tiwa o. Àfi illegal work táwọn tó bá bá yín ṣiṣẹ́, illegal work tán bá ṣe, illegal job tán bá ṣe, àfẹntí aṣọ bá bọ́ lọ́rùn rẹ̀ ló kù o. Mo tún máa ń sọ ti pé ẹ gbélé gbọ́, ẹ gbélé gbọ́, ẹ gbélé gbọ́, ẹ gbélé gbọ́, ẹ gbélé gbọ́. So ní tí mo wá ṣe lénìí, òun náà ni pé àwa dúpẹ́ fún gbogbo ẹ̀yin bàbá wa tí ẹ pè wá, àtẹ̀yìnyá wa tẹ́ ń pè wá. Wa alaikum salam wa rahmatullah. Ayọ̀ Embassy, masha Allah, ẹ káàbọ̀. Ọlọ́run fi yín láàbalẹ̀. Ẹ kú ìnáwó ìyá wa ńlọrin àbí Embassy Foundation kọ́ yẹn ni? Embassy Foundation sẹ́yìn náà ni. Ẹ jẹ́ mọ̀ tó bá jẹ́ yìí ni, kí má lọ́mọ kí ẹlòmíì ní wípé wọ́n kú sàárà ọ̀fọ̀. Èyí tó bá jẹ́ yìí ní ẹ̀dá kẹjẹ mọ̀. So Embassy Foundation, tó bá jẹ́ yìí ni, ẹ dákun, àkáǹtì Ògo Ìlọrin, Association of Sons and Daughters of Ìlọrin Emirates, òun ni mo fi jó sójú screen yẹn. Ẹ jẹ́ ká kún bàbá Bariga lọ́wọ́, ẹ jẹ́ ká kún bàbá Bariga lọ́wọ́. Èyí ẹ já kún wọn lọ́wọ́, kí wọ́n ẹ já support. A nídìí owó, a nídìí owó báyìí. Bàbá Bariga ò rán mi o, àmọ́ wàláì tí wọ́n bá padà rí wípé àwọn èèyàn náà support àwọn, wọn ò ní béèrè ní àwọn tẹ́ bá support wọn, wọ́n kọ́ orí torí wọ́n kọ́ rẹ torí ànábì ní ètò, ànábì ní ìkọ́ rẹ. So nídìí eléyìí, àwa dúpẹ́ ni, àwa dúpẹ́ ni. Gbogbo àwọn tó lọ́wọ́ nínú evil act yìí, àwọn ọmọ Ìlọrin bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ o, àwọn ọmọ Ìlọrin bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ o. Ẹni tó mọ ibi tí mo máa ń jókòó, tí wọ́n fi lọ bèrè mi, tí wọ́n fi wá ẹsẹ̀ júwe ibi tí mo wà fún wọn, ẹni yẹn wà ń bẹ̀ o. Embassy Foundation, yẹn káàbọ̀. Ẹsẹ̀ wá lọ́wọ́ pẹ̀lú ẹsẹ̀ wá lọ́wọ́ sórí àkáǹtì ẹ dákun. Táwọn yẹn bá ti rí pé fowó sí, àwọn míì náà máa fi sí i. Ẹ já support Ògo Ìlọrin, ká jọ gbé Ìlọrin lárugẹ. Ìlú míì náà, ọmọ ìlú míì náà tó wò ó pé Islam, ọ̀rọ̀ Islam ni, Islam lẹ Yorùbá la fẹ́ fọ̀ mọ́, ìwọ náà dá sí tọ́lọ́n bẹ́ẹ̀. Kàwú òkú ọmọ Yusufu, ẹ káàbọ̀. Ó kọ̀ ń dùn púpọ̀. Prince Gambari, ẹ káàbọ̀. Ẹ já support Darul Kiram. Ẹ ṣe, ẹ bá ń pè Darul Kiram wá, Darul Irshad, ẹ ṣeun gan. Wal Isad, ẹ ṣeun gan. Ajọ Adam Yusuf, jihad lẹ́yìn náà máa ń ṣe yẹn, wàláì jihad lẹ́yìn máa ń ṣe. Ah ah, Allahu Akbar. Wàláì ọmọ Ìlọrin tó jẹ́ ọmọ àlè ń bẹnu àwọn tí wọ́n lídìí wọn wá, tí wọ́n lídìí àwọn tí wọ́n tà ń sọ yìí wá, torí wípé àlejò mọ́lé mádìẹ dúdú nínú ọbẹ̀, onílé ni ó sọ fún. Abdulkareem Abdulrauf, you are welcome. Ẹ gbọ́, àlejò lè mádìẹ dúdú nínú ọbẹ̀, onílé ni ó sọ fún. Àlejò sì lè mọ sàárè àfọ́jú, onílé ó sọ fún pé àfọ́jú lẹ́ni tá a sin síbí. So nídìí eléyìí, gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ náà kàn, Tẹ́ wà concerned about our affairs. A dúpẹ́ fún yín o. Ọlọ́run kó bá wa san yín lẹ́san rí. Ọlọ́run kó bá wa fi yín láyà balẹ̀. Ọlọ́run kó bá wa dùn yín nínú o. La ilaha illallah wàlá Muhammadu Rasulullahi sallallahu alayhi wa sallam. Ẹ já gbà pé bíi méjì sí mẹ́ta bọ̀ nọ́mbà tẹ́ pè wá sí, ẹ máa gbọ́ o. Nọ́mbà tẹ́ pè sí ni o, 090606937, 09060693743. Nọ́mbà tẹ́ pè wá sínú, nọ́mbà tẹ́ pè wá sínú 09060693743. So àkódà ẹni tẹ́ ẹ̀ tó ń rò sípò lídìí wọn wà ń kọ́, àmọ́ òun náà mọ̀ sí, òun náà mọ̀ sí, torí ńjọ́ tí wọ́n mú àáfàá wa Albabowi, tí wọ́n mú wọn, òun gangan ló ṣiṣẹ́ bí wọ́n ṣe mú àáfàá wa Abdul Wahab. Tí mo wá pè níjọ́ náà wípé àwọn ọmọ ni wọ́n mú ẹni yìí, ó ní kí n dákun, kí n má sọ pé òun gbọ́ sí. Mo fi la ilaha illallah búra. So níjọ́ tí tèmi wá ṣẹlẹ̀, bó ní ṣe ní mọ̀ pọ̀ ọmọ sí, ṣé ikú tó pa aládìí ẹ̀ sọ́gbọ́dọ̀ tó pe léwúrẹ́ ni? Abẹ́ gbọ́, níjọ́ tí wọ́n mú àfa Abdul Wahab, tí mo sáré pé kí wọ́n mọ̀ ní wọ́n arrest àfa Wahab nísìnyí, tí mo rí lórí Facebook, ó ní òun ti gbọ́ sọ̀rọ̀ yẹn, àmọ́ àfàsàkà ẹ dákun, ẹ má sọ pé òun gbọ́ sọ̀rọ̀ òun. Sẹ́mi ló tún wá lóru rẹ̀ fún ni wàá ní mọ̀. Ikú tó pa aládìẹ kò gbọdọ̀ tún pe léwúrẹ́, bí àṣà Saheed Òṣùpá. Ó ní ikú tó pa aládìyẹ kò gbọdọ̀ tún pe léwúrẹ́, ṣékú tó pa aládìyẹ sọ gbọdọ̀ tún pe léwúrẹ́. Salamu alaikum warahmatullah.
Assalamu alaikum warahmatullah.
Wa alaikum salam warahmatullah. Kí lórúkọ yín àti bọ̀lẹ́ tí ń pè?
Orúkọ mi ni Abdulmajid láti Èkó.
Masha Allah. Naam.
Ọlọ́run máa kó wa yọ o.
Amina, amina.
Lágbára Ọlọ́run, ìmọ̀ràn ọ̀tá ò ní ṣẹlẹ̀ wa lórí o.
Amina ya Allah.
Dúpẹ́ o, Ọlọ́run tó bá kó yín yọ, irú rẹ̀ tún ní kù lẹ́yìn náà.
Amina ya Allah.
Wa inna jundana
lahumul ghalibun. Amin.
Ẹ dákun, ọkùnrin ò gbọ́dọ̀ lọ o.
Masha Allah.
Gbọ́dọ̀ lọ o. Salamu alaikum.
Wa alaikum salam. Kò ní lọ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ṣeun gan. Ẹ dákun, ṣékú tó pa aládìí ẹ̀ sọ yẹ kó pe léwúrẹ́ ni? Embassy, I will send. Okay, I will send. Wọ́n làwọn ó send owó, àwọn wà lẹ́nu iṣẹ́ pẹ̀lú ògùn Ọlọ́run. Àwọn wí bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ sì làwọn bàbá wa ní ìkáyé. Ẹ káàbọ̀, Ọlọ́run fi yín láàbàlẹ̀. Bá a ti rí inú o, bá a ti rí inú 09060693743, 09060693743. Mi fẹ́ pín ní àkàyẹ̀ fóònù nọ́mbà, tí bá ti pín ẹ̀ yóò gbé àká nọ́mbà yẹn kú. Bẹ́ẹ̀ ni bàbá wa ní ìkáyé Ṣèkíù Ṣèitán náà ni. Èmi ètò ẹ̀ wá fẹ́ kán pè é bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Wàláì tàláì. Alhaji Isa Abdullahi ọmọ Yasin, ẹ káàbọ̀. Wàláì mi fẹ́ kán borúkọ yẹn, kán borúkọ èèyàn jẹ́, àmọ́ mo ṣẹ̀ wá rí i pé ìwà Ṣèitán yẹn gangan ní ń wù tòótọ́. Sàlámù alaykum.
Wa alaikum salam wa rahmatullah.
Kí lórúkọ yín? Láti bo lẹ́ ti ń pè?
Láti Èkó.
Kí lórúkọ yín?
Abdulgafar.
Masha Allah, ẹ bá wa dá sí i.
Náà kọ́lọ̀ ń ṣe dáadáa. Èyí tó wá kù lẹ́yìn, Ọlọ́run àtúnṣe á máa là yín.
Àmín ya Allah.
Ojúṣe náà dání.
Àmín ya Allah.
Kẹ́rì contributor tèmi ni pé tí ọ̀rọ̀ yìí ṣe ń lọ.
Naam.
Ọlọ́run yóò mọ̀ kankan tó bá ń plead. Maybe àgbàlagbà àbọ̀mọdé fún olórí burúkú ẹ̀dá yìí.
Masha Allah.
Ní ẹni tí ẹ lè gba ọ̀rọ̀ ẹ̀ wọlé. Wọ́n á rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Èèyàn kò lè máa play lórí intelligent àwọn èèyàn. Kẹ wá sọ pé ẹ fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run tàbí ẹ fẹ́ lo ìjẹ́ni Ọlọ́run. Ẹ kò máa fi àjẹ àwọn ọmọ yín gbé.
Wàláì.
Ẹ máa da àlámọ̀rí wọn rú. Ẹ máa pa ìgbésí ayé wọn jẹ́. Nǹkan táwọn pípọ̀ yìí palẹ̀ mọ́ ni pé gbogbo àwọn ọmọ yín wọ́n fẹ́ rán wọn lẹ́wọ̀n.
Wàláì.
Láti lè ké nǹkan táwọn fẹ́ ké. Ẹ̀yin wá ń ṣèṣe pé ẹni Ọlọ́run, ẹni Ọlọ́run. Àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé tẹ̀síbà máa yanjú ẹ̀. Àwọn kọ̀ọ̀kan wà ẹja síwájú ìjọba ká yanjú ẹ̀.
Masha Allah.
Lọ́jọ́ táwọn bàbá tàná tí wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run, àwọn kéèsì kan wà tó jẹ́ tó déwájú ìjọba, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ẹlẹ́ ibi tí wọ́n fẹ́ kọ́ mọ́ṣáláṣí sí tàbí wọ́n fẹ́ fi ṣiṣẹ́ Ọlọ́run. Ẹ̀dìyẹn mú. Lọ́jọ́ táwọn bàbá tàná ń ṣiṣẹ́ Ọlọ́run, lọ́jọ́ tí wọ́n pa Apálára ní Èkó, Apálára tí wọ́n pa, kéèsì déwájú ìjọba, wọ́n ṣe ní wọ́n fi yá Ọlọ́run. Àwọn bàbá yìí kí wọ́n fi àwọn ọ̀dọ́ yìí lẹ̀, ẹ jẹ́ kí oníkálukú jọ náà tán. Ṣẹwárí ká sọ sí bàbá olówó tí òun tó jẹ́ pé nǹkan tó fẹ́ fi olówó ẹ̀ ṣe. Ẹ má retí nǹkan rí lọ́dọ̀ olórí bó èèyàn. Ẹ má retí pé kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀.
Àwọn kan náà ní kò mọ̀, wọ́n ló rò pé òun support Islam ni pé bóyá wọ́n ń gbé súnà lárugẹ.
Ó mọ̀, ó mọ̀. Ok, ó ṣe jẹ́ pé ó rò bóyá òun support Islam, ó ṣe jẹ́ pé opponent ló ń ṣiṣẹ́ fún látijọ́. Nǹkan tí èèyàn bá fẹ́ dá sí, èèyàn á béèrè ní olówó stupid. Olówó stupid, kò sí nǹkan tó lè pèsè fún tó bá fẹ́ mọ̀ nípa ẹ̀, á mọ̀ nípa ẹ̀ kó tó kówó ẹ̀ sí, ó ṣiṣẹ́ kó tó rówó ni nà. Ẹ máa wo, ẹ jẹ́ ń fún yín lẹ́sàáfù kan. Àwọn alùsùnà yìí, àwọn tí wọ́n bá alùsùnà wal jamaa tàbí àwọn sàlàfíà yìí, àwọn tí wọ́n bá jẹ́ ara wọn nínú àwọn tí Ọlọ́run fún ní àrísìkí, ẹ máa wò, kò sí bí wọ́n ṣe lè ṣe kinní tó wọ́n ní náwó sí ọ̀dọ̀ àfọ̀ oníṣúfì. Báwo ni wọ́n ṣe mọ̀ nípa àfọ̀ oníṣúfì? So wọ́n á wádìí ibi tí wọ́n fẹ́ ṣe sí kí wọ́n tó ṣe síbẹ̀. Ó mọ̀ nǹkan tó ń ṣe.
Masha Allah.
Nǹkan tó wá ń kó bá ọ̀rọ̀ yìí ni pé àtẹnujẹ àwa ọmọ Ìlọrin tá a jẹ́ àfa púpọ̀ ní ọ̀rọ̀ yìí.
Masha Allah.
Wọ́n lọ kínlé, wọ́n lọ gba nǹkan, wọ́n ń béèrè nǹkan.
Masha Allah.
Ó ń jẹ́ kí wọ́n mú ara wọn kí wọ́n máa tà.
Allah akbar. Prince Gambari làwọn ti send owó sí àkáǹtì Ògo Ìlọrin. Ẹ ṣeun, adúpẹ́ fún yín o. Náà.
Àwọn ara wa ni wọ́n ń tà, wọ́n ń ta àwọn èèyàn síta. So ẹni tí ò bá ti bá yín rìn tẹ̀mítẹ̀mí, ẹ má kà fún ara yín rárá, ẹ tẹ̀ má rí lára yín rárá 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 rárá.
Masha Allah.
Ẹ má rí lára yín. Dábàá ti rí pé eléyìí o, ẹ ti kẹ́ fífi. Ẹ rọra yọ̀ǹdẹ̀.
Masha
Saheed Òṣùpá ó kọrin kan. Ó ní ẹni abá ń bá rìn
má fura sí. Bẹ́ẹ̀ ni, ẹni afurasí mà ló yẹ ká yẹra.
Kó máa lọ sí ẹ̀.
Masha Allah.
Òun ní ọ̀rọ̀ wọn. So mo kọ́lọ̀ ń ṣàánú wa ni, kọ́lọ̀ á tún ṣàlékún násìrò ẹ̀.
Àmín Allah. Àmín Allah.
Ọlọ́run á ṣàlékún násìrò ẹ̀ fún yín. Ọlọ́run á ṣàlékún násìrò ẹ̀ fún yín.
Àmín Allah. Sallallahu alaihi wasallam. Jazakumullahu khairal jaza. Insha Allah. Mo mọ̀ pé àwọn tí wọ́n wà ní Amẹ́ríkà, Canada, wọn lè tí ì bọ́ sí, wọn lè tí ì jí báyìí. Pẹ̀lú ògo Ọlọ́run, tí wọ́n bá rí account number yìí, ó dá mi lójú pé àwọn náà ó sọ̀wọ́ síbẹ̀. Prince Gambari, àwọn ti bá wa dá sí. Brother wa Embassy Foundation, àwọn náà ní àwọn ó dá sí pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ọtí wọn náà bá ti ń rí, wọ́n sọ pé owó kan kéré, owó kan ò kéré o. Owó kan ò kéré. Salamu alaikum.
Àwọn àlẹ́kùn.
Wa alaikum salam wa rahmatullah. Kí lórúkọ yín, láti bolẹ̀ tí ń pè wá?
Orúkọ mi ni Àfáà Musa Dáhùd láti ìlú Èkó.
Masha Allah. Naam.
Ọmọ Gàmbàrí lèmi náà.
Allahu akbar.
Ọlọ́run wọlé Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Yóò wọlé àjọkọ̀ Ọlọ́run. Ìdúró tì yín, Ọlọ́run ṣàlékún ẹ̀.
Àmín Allah.
Ààbò látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run yóò ṣe fún yín.
Àmín Allah.
Àwa ti mọ̀ tipẹ́ pé ọ̀rọ̀ yóò lè lọ bẹ́ẹ̀ tí ń fọwọ́ mu.
Masha Allah.
Ìgbà tí mo rí post yẹn lánàá, inú mi dùn gan o.
Allahu akbar.
Torí pé Sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe bòlù tí ò ní rùn gbẹ́. Àwọn tá ń bá pò yìí, ọjọ́ ogun yìí ti pẹ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ yọjú sí wa ni.
Allahu akbar.
Àbàbá ṣé òṣìṣẹ́ àṣírí àtìkú náà láà kọ́lọ́n kó bá ṣe ìkẹ́ fún wọn.
Àmín, àmín.
Wọ́n ní pápá òkú kì í ṣe díjíà káṣíkíní kan.
Àǹtí mímu kì í sọ tí káàsì dé.
Ìbá ti fi bí láàbù bá tẹ gbogbo yín rì.
Bẹ́ẹ̀.
Ọjọ́ yẹn ti pẹ́, 90s ni bàbá ti sọ̀rọ̀ yẹn.
Wàláì.
Wọ́n kò tètè yí ọ̀pọ̀lọpọ̀ wa. Àwọn àrùn bóyá àwọn tó ń bá lọ nípa òkèèrè. Àwọn kan rẹ ni tí ò kọ kú tó kàn wá larí mọ́ ni àwọn tó bá wà pò pọ̀ gan.
Allahu akbar.
Òkè tó máa sọ̀rọ̀ Yorùbá Nation, ibo lẹ́rù kan fẹ́ fèsì. Tó bá fẹ́ sọ̀rọ̀ pé ókè o, ẹ̀sìn ẹ̀sìn ẹ̀sìn, ibo lẹ́rù pé wọ́n ń bínú. Torí wọ́n rí pé lọrin yìí náà ní kíbla gbogbo ń tà ń sọ yìí.
Allahu akbar.
Ókè Isa kátà ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Èmi mọ ibi tó ti fẹ́yàwó.
Allahu akbar.
Ìdílé tó ti fẹ́yàwó ní Ẹ̀jẹ̀bú bẹ̀yẹn. Ìlú tó ti wá gan tó jẹ́ lu yẹ Ìjẹ̀bú ni ẹlẹ́bọ̀ pọ̀ bẹ́ẹ̀.
Wàláì.
Ìbàdàn ilé apápá tó lọ sí wa, ẹlẹ́bọ̀ gidi, ẹlẹ́bọ̀ pọ́nrán ni wọ́n.
Kò wá rí wà ṣíṣe fún wọn bẹ́ẹ̀.
Kò kọjú síbẹ̀ rí. Bẹ́ẹ̀ tọ̀pọ̀lọpọ̀ wa tí Ọlọ́run ní àti ìríran kọ́ mò ń bi Ọlọ́run kọ́ lọ́ tètè sí wa lójú. Gbogbo ogun àwọn bàbá wa fẹ́ bàjẹ́ yìí o.
Allahu akbar.
Olówó ta ní ẹ̀bù ẹ̀ yìí. Olówó yìí mọ̀ wá dáadáa. Kọ́dọ̀ olówó ti ran ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ lù Ìlọrin. Ṣùgbọ́n náà lọ́wọ́ tí ń ṣe fún wọn lórí bí ó ti dà lọ́rin rí.
Allahu akbar. Allahu akbar.
Ọlọ́nkàn mọ̀ fi tẹ́lẹ̀ ìtú láti rí. Bàbá wa tó gba gold. Bàbá wa oníkùránì. Bàbá wa ọ̀kan lọ́mọ. Bàbá wa tó wà ní France yìí àti gbogbo àwọn àfa àsàdán àtẹ̀yìn náà àti bàbá ń bàrígà. Àgbo ọlọ́ọ̀jú rí ọlọ́ọ̀dúnú ọlọ́ọ̀lọ́run tó fi ilẹ̀ láéláé.
Àmín Allah. Àmín Allah.
Ẹ̀yin yìí ni ó kúta ń wó báyìí o, Ọlọ́run ní jẹ́ ṣubú o.
Àmín, àmín Allah. Àmín.
Wọ́n fẹ́ mọ́rọ̀ bẹ́nu ọmọ kan tó kù nínú ògo lọrin.
Ok.
Mo mọ̀ dáadáa. Mi ní dárúkọ ẹ̀. Ẹni káwọn àgbàlagbà pè é. Ẹni kan pè é. Ẹni kan pè é tó ń gbé Ìbàdàn yẹn. Ẹni kan pè é kọ́ pè sákìyèsí. Torí mọ̀ pé kò yé ni o. Ẹni kan pè sákìyèsí. Ẹni kan pè sákìyèsí.
Masha Allah.
Torí tó bá yẹ pé torí ìrànwọ́ tí yẹn ti fún un rí, orí kò ní dáa ká máa wá fi iná ká máa fi fọ iná. Ǹjẹ́ ẹ máa mú ìtọ̀kọ́ á máa fi fọ̀gbẹ́, kò ní dáa. Ẹ̀jọ̀ torí Ọlọ́run, ẹni káwọn àgbàlagbà bá wa pè é, ẹ̀yin súnmọ́ ọjọ́ àwa lọ, àwa ò sí ní Ìlọrin, Èkó làwa wà. Lẹ́yìn súnmọ́ wọn, ẹjọ́ ń jẹ́ ẹjọ́ ń sùn ni. Ẹni kan bá wa pè é.
Masha Allah.
Torí ibi tí ọ̀rọ̀ yìí lọ yìí tó bá yá, bàbá, tá a bá bínú tó kò ní rọrùn o.
Naam. Wàláì, wàláì.
Kò ní rọrùn kó àìkú bẹ́ẹ̀.
Adétòrò Isiaka Adéníyì, wọ́n láwọn send 10,000, àwọn support pẹ̀lú 10,000. Ọlọ́wọ́ bá wa san yín lẹ́san rẹ̀.
Ọlọ́run yóò bò yín láti rí, Ọlọ́run yóò máa kún yín o.
Àmín. Allah.
Èmi àti ṣe kékeré tí mo ní lágbára Ọlọ́run. Bàbá mi lè gẹ́gẹ́ bí àlàálì mo ní láti ṣe fún ìlú tí wọ́n ti bí mi.
Masha Allah. Masha Allah.
Èmi náà bá ti ń jí gbogbo ibi tí n bá ní màmá jí sákàǹtì yẹn.
Masha Allah. Jazakumullahu khairal jaza.
Gbogbo iye kí ilé tọ́lọ̀ bá ti lọ́ ká mọ́ mi lọ́wọ́. Èmi náà mọ̀ pé tọ̀ everyday o, èmi náà fẹ́ máa ran ìlú bàbá mi lọ́wọ́.
Allahu akbar.
Ọlọ́run ní jẹ́ bàbá Bàrígà kọ́lọ́n kọ́ bá a dúró tì.
Allahu akbar. Àmín.
Inna àtàyìnà.
Àmín.
Salamu alaykum.
Wa alaikum salam. Adétòrò Isiaq Adéníyì, àwọn náà láwọn sọpọ́tì Ògo Ìlọrin pẹ̀lú ₦10,000. Ẹ̀sùn gan lọ́ba wa san ilé san rẹ̀. Mukadam Lukman Istijaba Adéyẹmí, ahlan bikum. Ẹ ṣeun gan, ẹ káàbọ̀. Ẹ ṣeun gan, Ọlọ́run bá wa dúpẹ́, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín o. La ilaha illallah ala Muhammadu Rasulullahi sallallahu alayhi wa sallam. So bí ọ̀rọ̀ náà ti bó ti rìn nu. Nǹkan méjì tí mo wá ṣe ń bí lè nàbí mẹ́ta. Àkọ́kọ́ ni pé mo wá dúpẹ́ fún gbogbo àwọn tó tara tí wọ́n wà pánìkì pé ha ẹni yìí ní kankankan láwọn tá a mọ̀ rí àtàwọn tá a mọ̀ takàsá ń gba kọ́ọ̀lù gba kọ́ọ̀lù gba kọ́ọ̀lù. Mo wá dúpẹ́ fún gbogbo yín, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Ẹlẹ́ẹ̀kejì òun ni àlàyé ọ̀rọ̀ fún àwọn tí wọn ò gbọ́ àlàyé ọ̀rọ̀ yẹn lánàá pẹ̀lú ọ̀nà tá a gbà tá a fi dé correctional center ní àná. Walillahi alhamd, mo débẹ̀ ní Nǹkan bí aago 3 ọ̀sán, bí aago 3 ọ̀sán ni mo débẹ̀. Mo sì kúrò ńbẹ̀ nírọ̀lẹ́. Ẹ̀yìn fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán. Bí aago 3 ọ̀sán mo sì kúrò ní ìrọ̀lẹ́ nígbà tá a kí àsìrì tán. Tó ti yé bá wọn. So tí ń já sí wípé kò achieve aim ẹ̀ rárá rárá àti rárá. In tó fẹ́ ni pé kóun wá bọ́ sórí program nílùú alẹ́ àná bí aago 9 kó máa ní, "Olódì òun ti wà lẹ́wọ̀n o, olódì òun ti wà lẹ́wọ̀n," àbí kó lóun ti wà lẹ́wọ̀n, olódì rẹ̀ ti ẹ̀kọ́ kó mọ wá lóun ti wà lẹ́wọ̀n o, kó mọ wá sí ẹ̀yẹ kó máa ẹ máa rìn tí máa rìn àwọn ẹ̀rín kà ó fẹ́ bẹ́ẹ̀. So láti wá ṣàlàyé fáwọn èèyàn pé ní kò jẹ́ lọ rárá, kò ní point ní wá, kò dẹ̀ rí. So ẹlẹ́ẹ̀kẹta, èmi fúnra mi fẹ́ kí wa náà support Ògo Ìlọrin. Salamu alaikum.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Bàbá ń fẹ́ ká mọ́.
Akramakumullah. Kí ló kọ yín láti wọlé tí ń pè?
Ọlọ́njẹ́ mi yé gbọ́sẹ̀.
Àmín, àmín.
Ọlọ́run ní dètò, Ọlọ́run ní dètò ayé yìí o.
Àmín Allah.
Àbá àdúgbò wọn láì dọ̀tọ̀ ìjọba jọ́lá jẹ́kọ̀.
Masha Allah. Ọlọ́run fi yín láàbálẹ̀ sà.
Ògo Ìlọrin, Ọlọ́run ní dètò lọ́wọ́.
Àmín, àmín.
Àwọn náà wà lọ, àwọn náà wà ìjà náà ní Ìlọrin jò ní.
Allah akbar.
Ní Radisson tá a wá kí wọn, ìyàtọ̀ wá gbọ́ ọba lúwa wá kí wọn.
Ok, masha Allah.
Ọlọ́run tó fi ṣe wọn lógo, Ọlọ́run ní kí wọ́n jábọ́ láéláé.
Àmín, àmín, àmín.
Ẹ̀yin gẹ́gẹ́ fún wa yín, Ọlọ́run má fi yín ṣẹ̀sín, má fi yín ráre.
Àmín, àmín, àmín.
Àwa máa ń gbọ́ yín dáadáa, àmọ́ nínú àwọn olólùfẹ́ yín tẹ́yẹ́ yẹn pín láwà.
Allah akbar. Alhamdulillah.
Ẹ̀ ló jẹ́ ní àná o.
Àmín, àmín.
Bí ikú ká bí ikú wọn láyé sùkúrú abẹ́bẹ́.
Àmín.
Salamu alaikum.
Wa alaikum salam. Jazakumullahu khairan jaza. So nínú ntí àwa ṣe nìyẹn, nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá a wá ṣe nù. So wọ́n fi àsìkò yìí sọ fún gbogbo ẹni tí bá tún wo program yìí náà lẹ́yìn ìgbà tá a bá kúrò ní orí program wípé account number Ògo Ìlọrin, ẹ̀ dá sí i. Ó dà pé ẹni yìí sponsor rẹ̀ tó dúró pẹ̀lú ẹ̀.